Gẹ́gẹ́ bí a ti sọ fún wa, à ń tẹ̀síwájú nípa agbára Jésù Kristi láti ṣe iṣẹ́ àtúndá. A sọ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu Jésù ṣe níwájú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, èyí tí a kò kọ sínú Bíbélì, èyí tí a kò kọ sínú ìwé mímọ́, èyí tí a kò kọ sínú Bíbélì, èyí tí a kò kọ sínú ìwé mímọ́ yìí. Èyí ni a kọ pé kí ẹ̀yin kó lè gbàgbọ́ pé Jésù ni ọmọ Ọlọ́run. Èyí ni a kọ kí ẹ̀yin kó lè gbàgbọ́ pé Jésù Kristi ni ọmọ Ọlọ́run, àti ní gbígbàgbọ́ kẹ́yìn kó lè gbàgbọ́ lè ní ìyè ní orúkọ rẹ̀. Ète iṣẹ́ ìyanu náà nìyẹn. Lénìí, à ń gbé yẹ̀wò nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 3. Ibẹ̀ láti rí agbára Jésù tó ń ṣe iṣẹ́ àtúndá, agbára Jésù Kristi tó ń ṣe iṣẹ́ àtúndá nínú ayé ènìyàn. Nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 3 yìí, ǹjẹ́ Pétérù Jòhánù wọ́n jùmọ̀ ń gòkè lọ sí tẹ́ḿpìlì ní wákàtí àdúrà tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́. Wọ́n sì gbé ọkùnrin kan tí ó yarọ látinú ìyá rẹ̀ wá, tí wọ́n máa gbé kalẹ̀ lé ojoojúmọ́ ní ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí à ń pè ní Dáradára, láti máa ságbé lọ́wọ́ àwọn tí ń wọ inú tẹ́ḿpìlì lọ. Nígbà tí ó rí Pétérù Jòhánù bí wọ́n ti ń wọ inú tẹ́ḿpìlì, ó ságbé. Pétérù sì tẹjú mọ́ pẹ̀lú Jòhánù, ó ní, "Wò wá." Ó sì fiyè sí wọn, ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́ wọn. Pétérù wípé, "Fàdákà àti wúrà èmi kò ní, ṣùgbọ́n tí mo ní èyí ni mo fi fún ọ. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn." Ó sì fà á lé ọwọ́ ọ̀tún, ó sì gbé e dìde. Lé ojú kan náà, ẹsẹ̀ rẹ̀ àti egungun kókósẹ̀ rẹ̀ ó sì mókun, ó sì ń fò sókè, ó dúró, ó sì bẹ̀rẹ̀ sí í rìn. Ó bá wọn wọnú tẹ́ḿpìlì lọ, ó ń rìn, ó sì ń fò, ó sì yin Ọlọ́run. Gbogbo èèyàn sì rí wọ́n, ó rìn, ó sì yin Ọlọ́run. Ibi tí a ti fẹ́ wo ìwàásù ti òwúrọ̀ yìí nìyí. Ọkùnrin yìí jẹ́ arọ látinú ìyá rẹ̀ wá. A bí ní arọ látinú ìyá rẹ̀ wá. Irú ìṣòro wo la bí mọ́ ìwọ náà lájọ́ tá a ti bí ẹ? Irú àrùn wo la bí mọ́ ọ? Irú àìsàn wo la bí mọ́ ọ lọ́jọ́ tá a bí ẹ? Irú àìsàn wo ni o jogún rẹ̀ látọ̀dọ̀ àwọn bàbá tàbí ìyá? Ṣé o ti ṣe àkíyèsí wípé irú àrùn tí ń ṣe bàbá tàbí ìyá ó ti bẹ̀rẹ̀ sí ṣèwọ náà báyìí? Àrùn yẹn, èyí tó jẹ́ pé o jogún nìyẹn, ó ti ń ṣèwọ náà pẹ̀lú báyìí. Ó ti ṣe bàbá tàbẹ́gbọ́n, ṣùgbọ́n ìwọ náà o ti ní àrùn yẹn báyìí. Ṣé nígbà tí wọ́n bí ọ sí ayé, ṣé àwọn ẹ̀yà ara rẹ kan ṣe aláìsí níbẹ̀? Àwọn ẹ̀yà yẹn kò sí níbẹ̀ nígbà tí wọ́n bí ọ sáyé. Ìwọ kọ́ ló ní wàhálà yẹn. Àǹfààní yẹn wà níbẹ̀ torí pé Ọlọ́run fẹ́ kó o mọ òun. Ó fẹ́ lò fún iṣẹ́ ìyanu nínú ayé rẹ ni. Gẹ́gẹ́ bí ọmọ tí a bí ní afọ́jú, tí àwọn àpọ́sítélì, àwọn ọmọ ẹ̀yìn Jésù ń bi léèrè wípé, ṣé bàbá rẹ̀ ló dẹ́ṣẹ̀? Ṣé ìyá rẹ̀ ló dẹ́ṣẹ̀? Jésù dáhùn wípé kì í sóun ló dẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ kò dẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá rẹ̀ kò dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n kí ògo Ọlọ́run kó lè farahàn nínú ayé ọmọ yìí ni. Wo ọmọkùnrin tí a bí ní arọ yìí láti inú ìyá rẹ̀ wá. Ọlọ́run fi ògo rẹ̀ hàn nínú ayé rẹ̀. Jésù fi agbára rẹ̀ hàn nínú ayé ọkùnrin yìí, èyí tí a bí ní arọ láti inú ìyá rẹ̀ wá. Ohunkóhun tí a bá ti bí mọ́ ẹ, Jésù yóò fi agbára rẹ̀ hàn, yóò lò fún ògo rẹ̀. Kì í ṣe nítorí tiẹ̀ nìkan, kí ìwọ kó lè gbàgbọ́, kẹ́lòmíràn kó sì lè gbàgbọ́ pẹ̀lú. Nítorí pé ńgbà tí ọmọkùnrin yìí, ẹni tí a bí lárọ látinú ìyá rẹ̀ wá, Nígbà tó gba ìwòsàn, tó bẹ̀rẹ̀ sí rìn, tó bá wo Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 2, tó bá wo Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 2, tàbí ká pa ẹsẹ̀ 4 torí àkókò wa. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà gbàgbọ́. Iye àwọn ọkùnrin náà sì tó 25,000, 5,000 ènìyàn ló gbàgbọ́ nítorí ọkùnrin yìí tí Jésù mú lára dá, ẹni tí a bí lárọ láti inú ìyá rẹ̀ wá. Ohunkóhun tí a bá bí mọ́ ẹ, ohunkóhun tó o bá jogún rẹ̀, Olúwa yóò wò ẹ́ sàn, yóò sì mú ẹ lára dá. Jésù ń bẹ láàyè síbẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ ìyanu síbẹ̀. Títorí kíni? Kó o lè rí gbàlà, kẹlòmíràn ò sì lè rí gbàlà pẹ̀lú. Jésù Kristi ó ń ṣe àtúndá ayé, ó ṣe àtúndá ayé ọkùnrin yìí nípasẹ̀ àdúrà Pétérù. Ó túmọ̀ sí wípé lẹ́yìn àjíǹde Jésù ni Pétérù gbàdúrà fún ọkùnrin yìí. Lẹ́yìn àjíǹde Jésù, lẹ́yìn tí Jésù kú tó gòkè lọ sí ọ̀run, lẹ́yìn ìgbà yẹn ni Pétérù gbàdúrà tí ọkùnrin yìí sì gba ìmúláradá. Kí lẹ̀kọ́ tó ń kọ́ wa ń bẹ̀ yẹn? Pé àwọn ìránṣẹ́ Kristi, Olúwa fún wa ní àṣẹ, ó fún wa ní agbára láti máa ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Kó má bàa jẹ́ pé ńgbà tí Jésù wà láyé nìkan ní iṣẹ́ ìyanu wà, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó kúrò láyé tán, iṣẹ́ ìyanu tún tẹ̀síwájú. Pétérù gbàdúrà lórúkọ Jésù fún ọkùnrin yìí, ó sì gba ìwòsàn, ó sì gba ìmúláradá. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí í rìn, ẹni tí a bí ní arọ látinú ìyá rẹ̀ wá. Ó túmọ̀ sí pé Jésù Kristi kò yí padà. Ọ̀kan náà ní lánàá, ọ̀kan náà ní lónìí, ọ̀kan náà ní títí ayérayé. Tó bá wo Jòhánù orí 9, ìhìnrere ti Jòhánù orí 9, ibẹ̀ la tún ti rí ìyí ẹni tí a bí láfọ́jú látinú ìyá rẹ̀ wá. Bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí a bí ní afọ́jú láti gba ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí léèrè wípé, olùkọ́ni, ta ni dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀, tàbí tí a fi bí ní afọ́jú? Jésù dáhùn wípé kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀ dẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Ìdí nìyẹn tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ tó wà láyé lénìí, wọ́n ti gba iṣẹ́ ìyanu. Mo mọ ẹni tí a bí sínú àìsàn kan, ẹ̀yà ara rẹ̀ kò pé, ọmọkùnrin ni, ẹ̀yà ara rẹ̀ kò pé. Ṣùgbọ́n lónìí, nígbà tí wọ́n bí ọmọ yìí, wọ́n gbàdúrà fún ẹ̀yà tí ò pé yẹn ó pé. Mo ti mọ ẹni tí wọ́n bí tí ò sí egungun ní ojúgun rẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n gbàdúrà fún, egungun mìíràn yọ níbẹ̀. Ìyá gbàgbọ́, bàbá gbàgbọ́, ẹlòmíràn sì gbàgbọ́ pẹ̀lú. Mo ti mọ ẹnìkan èyí tí a bí sínú àìsàn jẹ̀díjẹ̀dí. Mo fẹ́ sọ fún ẹ wípé Jésù wò ó sàn, ó sì mú lára dá. Bẹ́ẹ̀ ni ó sì mú ọ̀pọ̀lọpọ̀ lára dá pẹ̀lú. Jésù dáhùn wípé kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n ká lè fi sí Ọlọ́run hàn lára rẹ̀. Ìyẹn ló fà á tí nǹkan yẹn fi wà níbẹ̀. Ọlọ́run fi yẹn síbẹ̀ kó o lè mọ̀ pé Ọlọ́run ń bẹ láàyè síbẹ̀. Àìsàn yòówù tó bá wà lára rẹ̀ báyìí, bọ́yọ̀ abí ọ sínú rẹ̀ tàbí ó jogún rẹ̀, Olúwa mọ̀ yìí pé ó wà níbẹ̀. Ó fẹ́ lò fún ògo rẹ̀ ni, ó fẹ́ lò fún ògo rẹ̀. Yẹn ni pé Jésù wá dà ní ẹsẹ̀ 4, èmi kò lè ṣe aláìṣe sẹ́ni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán, nítorí òru ń bọ̀ wá nígbà tí ẹnikẹ́ni kì yóò lè ṣiṣẹ́. Níwọ̀n ìgbà tí mo wà láyé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Jésù ni ìmọ́lẹ̀ ayé. Ó lè ṣe ohun gbogbo nínú ayé rẹ. Nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán, ó tutọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà sí àmọ́. Ó fi àmọ́ náà pa ojú afọ́jú náà. Ó sì wí fún ọ pé, lọ wẹ̀ nínú adágún Síláómù, ìtumọ̀ èyí tí jẹ́ rán an lọ. Nítorí náà ó gba ọ̀nà rẹ̀ lọ, Ó wẹ̀, ó sì dé, ó sì ríran. Ẹni tí a bí fi afọ́jú nìyí. Jésù fún ní ojú, ó làálé ojú mìíràn. Ìtàn tiẹ̀ sọ fún wa wípé kò sí ẹyinjú lójú ọkùnrin yẹn, ẹran ló wà ní gbogbo ojú rẹ̀. Ni Jésù fi fi itọ́ sílẹ̀ tó sórí àmọ́ tó ya ojú síbẹ̀. Ó wá ní kó lọ wẹ̀, bẹ́ẹ̀ ni ó sì dé, ó sì ríran. Agbára ìṣẹ̀dá nìyẹn, agbára tó ń túni dá nìyẹn, agbára àtúndá, agbára àtúntò ó wà lọ́wọ́ Jésù Kristi. Àwọn ìṣòro kan ń bẹ tí a bí máwọn ẹlòmíràn gẹ́gẹ́ bí ọkùnrin yìí. Àwọn ìṣòro kan sì ń bẹ tí àwọn ẹlòmíràn jogún láti ọ̀dọ̀ bàbá, láti ọ̀dọ̀ òbí wọn. Àwọn ìṣòro kan ń bẹ bẹ́ẹ̀ tá a bí máwọn ẹlòmíràn. Àwọn ìṣòro kan wà tí wọ́n jogún. Ẹni tí ó jogún ó yàtọ̀ fẹ́ tá a bí bẹ́ẹ̀. Bàbá ẹni tó bí arọ yìí kì í sarọ, ìyá tó bí kì í sarọ, ṣùgbọ́n bí ní arọ. Ẹlòmíràn jogún àìsàn látọ̀dọ̀ bàbá tàbí ìyá rẹ̀. Fún àpẹẹrẹ, ẹlòmíràn jogún asthma. Fún àpẹẹrẹ, ẹlòmíràn jogún bèlíbèlí. Fún àpẹẹrẹ, ẹlòmíràn jogún jẹ̀díjẹ̀dí. Fún àpẹẹrẹ, ẹlòmíràn jogún àìsàn tó tinú ẹ̀jẹ̀ wá. Ẹlòmíràn jogún ibà. Ẹlòmíràn jogún ibà. Oríṣiríṣi ẹlòmíì àìsàn lẹlòmíràn jogún látọ̀dọ̀ bàbá tàbí ìyá. Àwọn ẹlòmíràn kó àrùn nípasẹ̀ pé wọ́n bá ẹlòmíràn, yẹn ni pé bóyá ẹni tó ní ikọ́ fèrè, ikọ́ ẹ̀jẹ̀, ó wúkọ́ nítòsí wọn, àwọn náà wá fin símú. Nítorí náà wọ́n gbé àrùn yẹn nìyẹn. Àwọn àrùn kan bẹ tí ó ran ẹlòmíràn, gẹ́gẹ́ bí mo ṣe sọ ń sìn pé ikọ́ fèrè tí wọ́n pè ní TB tàbí kòrónà, ó ràn ní, ó ràn wọ́n ni. Àwọn àrùn kan sì ń bẹ tó jẹ́ pé àfọwọ́fà àwọn ènìyàn ni, àfọwọ́fà àwọn ènìyàn ni. Ṣùgbọ́n èyíkéyìí tó bá jẹ́ tiẹ̀ níbẹ̀, Jésù jẹ́ aláàánú síbẹ̀, Jésù jẹ́ alágbára síbẹ̀. Àwọn ẹlòmíràn àfọwọ́fà ní àrùn wọn nípa ohun tí wọ́n ń jẹ, ìjẹkújẹ tí wọ́n ń jẹ, nípa ohun tí wọ́n ń mu, ìmukúmu tí wọ́n ń mu. Ẹni tó mu gbó torí ẹ̀ dàrú, àfọwọ́fà nìyẹn, àfọwọ́fà nìyẹn tó ya wèrè nípa bí wọ́n ṣe ń lo ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní í ṣe ara rẹ̀ lò, àfọwọ́fà nìyẹn. Irú èyíkéyìí tó bá jẹ́ tìrẹ níbẹ̀, Jésù Kristi akiri sóore yóò wò ẹ́ sàn. Jésù aláàánú yóò ṣàánú fún ẹ. Agbára Jésù wà síbẹ̀ láti ṣe àtúndá ayé rẹ, láti ṣe àtúndá àgọ́ ara rẹ, láti ṣe àtúndá ẹ̀yà ara rẹ tí ò pé, tó bá ti sọnù tàbí tó bàjẹ́. Ọmọbìnrin kan tí ìka rẹ̀ bàjẹ́ nítorí pé àkàndùn mú lọ́wọ́, àkàndùn yẹn wá bà gbogbo ọwọ́ yẹn jẹ́. Jésù fún ní ìka mìíràn. Kò sí tí Jésù ò lè ṣe nú ayé rẹ. Ó ń ṣiṣẹ́ àtúndá. Ẹ jẹ́ á tún wo Máàkù orí 7 ẹsẹ̀ 32. Máàkù orí 7 ẹsẹ̀ 32. Kẹ́ ẹ wo agbára Jésù tó ń ṣiṣẹ́ àtúndá, agbára Jésù tó ń ṣiṣẹ́ ìyanu, agbára Jésù, agbára tí a fi fún Jésù láti ṣiṣẹ́ àtúndá àti àtúntò. Ní ìwé Máàkù orí 7 ẹsẹ̀ 32, ó sọ fún wa wípé wọ́n sì mú ènìyàn kan wá sọ́dọ̀ rẹ̀ tí etí rẹ̀ di, wọ́n bí ládìtí, kì í ṣe bẹ́ẹ̀ nìkan, tí ó sì ń kó lòlò. Ẹlòmíràn jogún rẹ̀, wọ́n bí ẹlòmíràn bẹ́ẹ̀. Wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó gbé ọwọ́ lé e. Ó sì mú kúrò láàrin ìjọ ènìyàn lọ sí apá kan, ó sì tẹ ìka rẹ̀ bọ́lí etí. Nígbà tí ó tutọ́, ó sì fi ọwọ́ tọ́ ọ lé ahọ́n, ó sì gbé ojú sókè síwo ọ̀run, ó sì kẹ́dùn, ó sì wí fún un pé, Ẹ́fátà, èyí ni ní ìwọ sí. Lójú kan náà, etí rẹ̀ sì ṣí, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì ń sọ̀rọ̀ kétékété. Ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ fún ẹnìkan. Ṣùgbọ́n bí ó ti ń pàṣẹ fún wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n ń kó kìkì rẹ̀ tó sórí àǹfààní báyìí pé a ẹni tí a bí ní odi, Ẹni tí a bí lákòlòlò tó wá wòsàn tó ní ká mọ̀ sọ fẹ́lòmíràn, à á sọ yìí fẹ́lòmíràn o. Á kéde yìí fẹ́lòmíràn. Á jẹ́ káwọn èèyàn gbọ́ iṣẹ́ àní pamọ́lẹ̀, àní pamọ́ra, àní dábàrà mọ́ọ́rẹ́ jẹ. Àwa ó sọ yìí fẹ́lòmíràn. Wo ẹsẹ̀ 37, 37. Ẹnu sì yà wọ́n gidigidi rékọjá, wọ́n sì wí pé ó ṣe ohun gbogbo dáradára nínú ayé rẹ. Jésù ó ṣe gbogbo dáradára nínú ẹbí rẹ, yóò ṣe gbogbo dáradára nínú ìdílé rẹ, yóò ṣe gbogbo dáradára. Ó mú adití gbọ́ràn, ó sì mú kí odi kó fọhùn. Ó ṣe àtúndá, agbára àtúndá, agbára àtúntò, ọwọ́ Jésù ló wà. A ti fi fún Jésù Kristi láti tún ìṣẹ̀dá ṣe. Ẹ̀yà ara tó bá bàjẹ́, ẹ̀yà ara tí ò sí níbẹ̀, tàbí èyí tí àìsàn bá dì nígbèkùn, Jésù Kristi wà láàyè síbẹ̀, ó dẹ̀ ń ṣe é. Ohun tó ṣẹlẹ̀ ni pé agbára Jésù yìí, ó ní agbára láti gbà wá là, kì í ṣe láti tún ẹ̀dá wa ara ta wa ṣe lásìkò kan. Ẹ̀dá wa pàápàá ó lágbára àti tún un ṣe, ó lágbára àti gba ìṣẹ̀dá wa là. Ẹ̀dá tinú, ẹ̀dá tòde ní gbogbo ẹ̀yà ara tòde tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ìdítí, ìyarọ, ìfọ́jú, ìkólòlò, gbogbo àìsàn yẹn tòde ara nìyẹn. Èyí tí Jésù tún wá ní agbára láti ṣe, láti tún ìtẹ̀dá ṣe, ó ní pé àwa tí a bí sínú ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí ìwé Éfésù orí 2, Éfésù orí 2 ẹsẹ̀ 1, ó sọ fún wa gbangba wípé ẹ̀yin lé ó sì ti sọ di ààyè, ẹ̀yin lé ó sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nínú ẹ̀ṣẹ̀ àti ìrékọjá yín. Ẹ̀ṣẹ̀ ti pa wá, a bí wa sínú ẹ̀ṣẹ̀, a jogún ẹ̀ṣẹ̀, a dẹ́ṣẹ̀, a dàgbà sínú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n Jésù ń ṣe àtúndá nínú èyí tí ẹ̀yin rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí. Nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, à mú ìfẹ́ ara wa ṣẹ àti ti inú ṣẹ, àti nípa ẹ̀dá àwa ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn ìyókù pẹ̀lú. Ohun tí Jésù ṣe fún wa nìyí. Nítòótọ́ la bí wa sínú ẹ̀ṣẹ̀, nítòótọ́ ni ẹ̀ṣẹ̀ ti pa wá, ṣùgbọ́n ó sọ wá di ààyè. Ó túmọ̀ sí pé a ti kú sí Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ máa ń pa ènìyàn ni, ẹ̀ṣẹ̀ tinú ó máa ń pa ènìyàn, ṣùgbọ́n Jésù sọ wá di ààyè torí òun ni àjíǹde àti ìyè. Jésù ni àjíǹde àti ìyè. Ó sọ wá di ààyè nígbà tí ẹ̀ṣẹ̀ pa wá. A ti kú sínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n Jésù sọ wá di ààyè. Tún wo orin Dáfídì orí 51 ẹsẹ̀ 5. Òun tiẹ̀ sọ fún wa yìí pé nínú ẹ̀ṣẹ̀ níyà mi lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ la bí mi sí, a bí wa sínú ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n Jésù ní agbára láti tún wa bí. Kíyèsí, nínú àìṣedéédé lè agbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ níyà mi lóyún mi. A bí ọ sínú ẹ̀ṣẹ̀ ni, a bí mi sínú ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n nígbà tí Jésù dé, ó tún wa ṣe, ó tún wa bí, ó tún wa yí padà. Agbára ìyípadà ọwọ́ rẹ̀ ló wà. Agbára àtúnṣe ọwọ́ rẹ̀ ló wà. Agbára ìṣẹ̀dá ọ̀tun ọwọ́ rẹ̀ ló wà. Nítòótọ́ la bí wa sínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n Olúwa tún wa bí. Tó bá wòwe Jóòbù, Jóòbù orí 15, ìwé Jóòbù orí 15, kò gbọ́n tó náà ń sọ ní bíbá yìí. Ó ń sọ nǹkan kan náà ní ẹsẹ̀ 14. Kí lè ènìyàn tí yóò fi mọ̀, àtẹ̀ntí àtinú obìnrin bí tí yóò fi jẹ́ olódodo? Kíyèsí, òun Ọlọ́run kò gbẹ́kẹ̀lé àwọn ẹni mímọ́ rẹ̀, àní àwọn ọ̀run kò mọ́ lójú rẹ̀. À ń bọ̀ torí ènìyàn ẹni ìríra àti eléèérí tí mú ẹ̀ṣẹ̀ bí ẹni mu omi. Bí a ṣe wà tẹ́lẹ̀ nìyẹn, à mú ẹ̀ṣẹ̀ bí ẹni mu omi, nítorí pé a ti jogún ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ Ádámù. Látọ̀dọ̀ Ádámù ní gbogbo ayé ti dẹ́ṣẹ̀.
Látọ̀dọ̀ rẹ̀ ní ẹ̀ṣẹ̀ ti wọnú ayé gbogbo wa, ṣùgbọ́n Jésù ń ṣe àtúndá, ó ń ṣe àtúntò. Àjogún ẹ̀ṣẹ̀. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18. Àjogún ẹ̀ṣẹ̀ ni, a bí wa sínú ẹ̀ṣẹ̀ ni, a kú sínú ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ti pa wá, a bí wa sínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n Jésù ń tún wá dìde, ó ń jí wá dìde, ó ń sọ wá dọ̀tun. Nítorí náà agbára ìsọdọ̀tun yìí ó wà lọ́dọ̀ Jésù. Bóyá àgọ́ ara rẹ àsọdọ̀tun, bóyá ẹ̀mí inú rẹ àsọdọ̀tun, àti àgọ́ ara wa àti ẹni inú wa, Jésù ń sọ ọ́ dọ̀tun. Agbára wà lọ́wọ́ rẹ̀, agbára ìsọdọ̀tun. Ẹ jẹ́ ká gbọ́n tí ìwé mọ́ wí. Ìkíní Tímótì orí ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 18. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí dìbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún látọ̀dọ̀ àwọn bàbá yín. Ajogún ẹ̀ṣẹ̀ ni. Ìwà asán tá a jogún, ìwà ẹ̀ṣẹ̀ tá a jogún, Jésù wá láti rà wá padà. Bí kò ṣe ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà. A kò fi fàdákà rà wá padà tàbí wúrà, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bíi ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù, tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Kristi, ẹni tí a ti mọ̀ tẹ́lẹ̀ ní tòótọ́ ṣáájú ìpìlẹ̀ṣẹ̀ ayé, ṣùgbọ́n tí a fi hàn nígbà ìkẹyìn yìí nítorí yín, nítorí tèmi àti torí tìrẹ ni Jésù ṣe kú ní Calvary, kó lè rà wá padà kúrò lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, kó lè sọ wá dọ̀tun, kí ìsọdọ̀tun yìí kó lè pé, kó lè sọ wá dọ̀tun. Ìdí nìyí tí a fi tó jẹ́ pé Jésù fi ń sọ wá dọ̀tun. Ìdí yìí tó jẹ́ sí pé ọmọ tí a bí tá ò mú lọ sílé ilé ìwé tí wọ́n ti ń kọ́ láti dẹ́ṣẹ̀, ẹ sì rí i pé ń parọ́, ẹ rí i pé ń jalè, ẹ rí i pé ń bú ènìyàn, ẹ rí i pé ń ṣàìgbọràn, oríṣiríṣi ẹ̀ṣẹ̀. Ọmọ kékeré abisínú ẹ̀ṣẹ̀ ni. Tí ọmọ bá sì ti ń dàgbà, tí ọmọ bá ti ń dàgbà, bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ ọmọ dàgbà pẹ̀lú rẹ̀. Ohun kan náà tí a ṣàkíyèsí nìyẹn, torí pé kò sí ilé ìwé kankan nú ayé tí wọ́n ti ń kọ́ wa pé bẹ́ẹ̀ ṣe parọ́ nìyí, bẹ́ẹ̀ ṣe jà nìyí, bẹ́ẹ̀ ṣe búyàn nìyí, bó ṣe mọ. Ṣùgbọ́n láti inú ni a bí wa sínú ẹ̀ ni, a jogún ẹ̀ ni, a dàgbà pẹ̀lú rẹ̀ ni, ẹ̀ṣẹ̀ dàgbà pẹ̀lú wa. Bí ọmọ bá ṣe ń dàgbà lẹ̀ṣẹ̀ ń dàgbà pẹ̀lú rẹ̀. Ìdí yẹn tó já sí pé Ọlọ́run fi rán Jésù Kristi láti ṣe àtúndá, àtúntò, àtúndá àti àtúntò, láti tún wa bí, láti sọ wá dọ̀tun. Ìwé Títù nìyẹn, orí 2, orí 3 ẹsẹ̀ 5. Ìwé Títù orí 3 ẹsẹ̀ 5. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 3. Nítorí àwa pẹ̀lú ti jẹ́ wèrè nígbà kan rí, aláìgbọ́ràn, asáko, ẹni tí ń sin onírúurú ìfẹ́kúfẹ̀ẹ́ àti adùn ayé. A wà nínú àárẹ̀ kan àti ìlara, ajẹ́ni ìríra, à ń kórìíra àwọn ọmọ ẹnìkejì wa. Ṣùgbọ́n nígbà tí ìṣeun Ọlọ́run olùgbàlà wa àti ìfẹ́ rẹ̀ sí ènìyàn farahàn, kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ yóò gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọdi tuntun ẹ̀mí mímọ́. Ó sọ wá dọ̀tun ni. A bí wa sínú ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n Jésù sọ wá dọ̀tun. Káfárì sọ wá dọ̀tun. Àgbélébù sọ wá dọ̀tun. Ẹ̀jẹ̀ rẹ̀ sọ wá dọ̀tun. Agbára wà lọ́wọ́ Jésù Kristi láti tún ẹ̀yà tòde ṣe, láti tún ẹ̀yà tinú ṣe. Ẹ̀dá tòde rẹ̀ yóò tún ṣe, ẹ̀dá tinú rẹ̀ yóò tún ṣe. Ẹ̀jẹ̀ rẹ̀ ń wẹ̀ wá mọ́ kúrò nínú àìṣòdodo gbogbo. Nítorí náà, kí wá ní tó máa ṣe báyìí? Àdúrà àti àfẹ́rí láti jẹ́ kí Jésù ṣeṣẹ́ àtúndá nínú ayé rẹ̀. Ó rí i pé inú ìwé Pétérù, ìṣe àwọn àpẹ́sẹ̀lì orí 3 tí mo kà yẹn, Pétérù ó lọ sí tẹ́ḿpìlì àti Jòhánù. Ọkùnrin yẹn wá dáhùn wípé ẹ jọ̀ọ́ ẹ fún mi lówó. Pétérù ní wò ó, wúrà àti fàdákà èmi ò ní, ṣùgbọ́n tí mo ní ni mo fi fún ẹ. Mo lórúkọ Jésù, mo mọ gbàdúrà gbà, n ó gbàdúrà fún ẹ lórúkọ Jésù, ó sì gbàwòsàn. Ìyẹn ju owó lọ.
Pétérù sì gbàdúrà fún pẹ̀lú ìgbàgbọ́, ó sì gba ìwòsàn ní wàràǹṣeṣà. Àdúrà àti àfẹ́rí ó máa mú ká gbaṣẹ́ ìyanu lọ́wọ́ Ọlọ́run. Ó máa mú kí Jésù ṣiṣẹ́ àtúndánú ayé wa. Tó o bá ṣàfẹ́rí lóòrọ̀ yìí, tó o fẹ́ kó tún ayé rẹ ṣe, bóyá àgọ́ ara rẹ kan bàjẹ́, ó fẹ́ kó tún ṣe, ṣe àfẹ́rí. Pòǹgbẹ, má sọ pé bẹ́ẹ̀ ló ṣe kú, má sọ pé bẹ́ẹ̀ náà ṣe bí ẹ, má sọ pé bẹ́ẹ̀ ló ṣe báyé rẹ lọ. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ẹni tí a bí lárọ, Jésù wò sàn. Ẹni tí a bí láfọ́jú, Jésù fún lójú mìíràn. Ẹni tí a bí ní odi akólòlò, Jésù wò sàn. Ó tún ayé ẹ̀ ṣe. Kò sí tí Jésù lè tún ṣe ní ayé tìrẹ náà. Ṣe àfẹ́rí fún àtúndá, bóyá nípa tara tàbí nípa tẹ̀mí. Ṣe àfẹ́rí ní ìpòǹgbẹ, ní ìpòǹgbẹ fún àtúnṣe. Má sọ pé ó kú bẹ́ẹ̀, má sọ pé ó kú sínú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ó fẹ́ wò ẹ́ sàn, ó fẹ́ gbà ẹ́ là. Agbára ìwòsàn, agbára ìgbàlà ó wà lọ́wọ́ Jésù. Adẹ́tẹ̀ yìí ó pòǹgbẹ fún ìwòsàn. Máàkù orí 1 ni kó tó di pé a gbàdúrà. Máàkù orí 1 ẹsẹ̀ 40. Ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 40. A rí adẹ́tẹ̀ yìí, ó pòǹgbẹ, ó ṣàfẹ́rí fún ìwẹ̀nùmọ́. Ẹsẹ̀ 40, ọkùnrin kan tí ó dẹ́tẹ̀ sì tọ̀ ọ́ wá, ó sì kúnlẹ̀ níwájú rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́, ó sì wí fún ọ pé, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù ṣàánú rẹ̀. Jésù ṣàánú fún wọn náà. Jésù ṣàánú fún wọn náà. Akiri sóore ni. Ó na ọwọ́ rẹ̀, ó sì fi bà á, ó sì wí fún un pé, mo fẹ́, ìwọ di mímọ́. Bí ó sì ti sọ̀rọ̀ lójú kan náà, ẹ̀tẹ̀ náà sì fi sílẹ̀, ó sì di mímọ́. Ìwọ náà ṣàfẹ́rí, ṣàfẹ́rí fún ìwòsàn, ṣàfẹ́rí fún ìgbàlà, ìṣẹ̀dá ọ̀tun nínú ayé rẹ. Jésù tán àti ṣẹ̀dá ọ̀tun nínú ayé rẹ. Jésù tán àti gbà ẹ́ là. Ó ṣe tán àti wò ẹ́ sàn. Agbára wà lọ́wọ́ rẹ̀. Agbára yìí kò yí padà. Agbára Jésù kò yí padà. Onísáàmù dáhùn wípé, wẹ̀ mí mọ́ kúrò nínú àìṣedéédéé mi, ó sì wẹ̀ ẹ́ mọ́. Fewé ìsopù fẹ̀mí, èmi ó sì mọ́, ó sì mọ́. Mélòó mélòó ni ẹ̀jẹ̀ Jésù Kristi. Ṣe àfẹ́rí lónìí, ṣe àfẹ́rí lónìí kó o sì béèrè, Olúwa yóò wò ẹ́ sàn. Ṣe àfẹ́rí lónìí kó o sì béèrè, Olúwa yóò gbà ẹ́ là. Àfẹ́rí àti àdúrà yóò mú kí Jésù Olúwa ṣàánú fún ẹ. Yóò mú kí Jésù Olúwa ṣiṣẹ́ àtúndánú ayé rẹ. Yóò mú kí Jésù Olúwa ṣiṣẹ́ ìyanu ayé rẹ. Bí o bá ṣe tán láti gbaṣẹ́ ìyanu rẹ, bí o bá ṣàfẹ́rí ìyípadà ológo, ó tẹríba, a ó gbàdúrà. Mo fẹ́ sọ fún ọ wípé ibi tó wà yẹn, agbára Ọlọ́run wà níbẹ̀, ẹ̀mí mímọ́ wà níbẹ̀. Kò sí ìdènà fún àdúrà. Ẹnìkan lè wà nílùú ọba, tá a bá gbàdúrà níbí, àdúrà wa ó sì lọ ṣiṣẹ́ nú ayé rẹ̀. Kò síbi tó wà tí àdúrà wa ò lè ṣiṣẹ́ nú ayé rẹ̀. Nítorí náà tí mo bá sọ pé kó o gbọ́wọ́ lébi tó bá ń dùn ẹ́, gbọ́wọ́ lébi tó bá ń dùn ẹ́. Ìwọ tí a bí súnmọ́ àìsàn kan tàbí ìṣòro kan, a ó gbàdúrà fún ẹ. Èyí tó ga jùlọ ni pé kó o ní ìṣẹ̀dá ọ̀tun, kó tún ayé rẹ ṣe, kó tún ìṣẹ̀dá rẹ ṣe, kó o di alààyè, kó o kúrò ní òkú nípa tẹ̀mí, kó o gbà kí Jésù kó sọ ẹ́ dáàyè. A bí wa sínú ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n Jésù ń ṣe àtúndá, ó ń ṣe àtúnbí, ó ń tún wá bí, tá ó dọmọ Ọlọ́run tí ẹ̀ṣẹ̀ ò ní agbára lórí wa mọ́, nítorí oore ọ̀fẹ́ Jésù Kristi ni. Nítorí náà, ìwọ ọ̀rẹ́ mi tó ń gbọ́rọ̀ yìí, tẹ́rí rẹ̀ bá jẹ́ ká gbàdúrà. Ìwọ tó ní tó jogún àrùn, ìwọ tá a bí sínú àrùn, ìwọ tá a bí sínú àìṣedéédé, ohunkóhun yòówù tá a bí ọ sínú rẹ̀, Jésù wà nítòsí rẹ̀ ń bẹ̀ yẹn, yóò wò ẹ́ sàn, yóò sì mú ẹ lára dá. Mo gbàgbọ́ pé pẹ̀lú àdúrà tí mo àgbà fún ẹ, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ. Gbọ́wọ́ lébi tó bá ń dùn ẹ́, tàbí ọmọ tí ẹ bá bí ní odi, tàbí ọmọ tí ò lè sọ̀rọ̀, tàbí ọmọ tó ń kólòlò, ẹ gbọ́wọ́lé ahọ́n rẹ̀, tàbí ọmọ tó di létí, fọwọ́ sí etí rẹ̀.
Tàbí ọmọ tó dàbẹ̀ pé ó ya dìndìnrìn, gbọ́wọ́lé orí rẹ̀. Olúwa yóò mú lára dá, yóò dá ọ̀tọ̀ọ̀tọ̀ nísinsìnyí, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀. Tàbí ẹ̀yà ara kan ló bá sọnù máa yé ọmọ yẹn, ẹ gbọ́wọ́lé lórí, Jésù yóò wò ó sàn, yóò sì mú lára dá. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, mo gbàgbọ́ pé bí ìwọ pẹ̀lú bá fẹ́ ìyípadà ológo, yóò tún ọkàn rẹ ṣe, yóò tún ayé rẹ ṣe, yóò tún ìṣẹ̀dá rẹ ṣe. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Jésù kò yí padà. Agbára ìṣẹ̀dá, agbára tí ń ṣẹ̀dá ọ̀tun, ó wà lọ́wọ́ Jésù Kristi. Gbogbo wọn tá a bí sínú àìsàn, gbogbo wọn tá a bí sínú jẹ̀díjẹ̀dí, ìyọ̀dí, asthma, bèlíbèlí, orí túlù, àrùn oríṣiríṣi àrùn tí a bí wọn sínú rẹ̀ tàbí tí wọ́n jogún rẹ̀ látọ̀dọ̀ bàbá àtìyá wá, mo gbàdúrà nísinsìnyí, tàbí àwọn tó kó àrùn, irú àrùn yòówù tí wọ́n kó, tàbí èyí tí wọ́n dá wàhálà sínú ayé ara wọn, èyíkéyìí tó jẹ́, Olúwa, wò wọ́n sàn kó mú wọn ládá lórúkọ Jésù. Ẹ ṣiṣẹ́ ìyanu, ẹ ṣiṣẹ́ àmínú ayé wọn, ẹ nawọ́ agbára yín. Ọmọ tí ò lè sọ̀rọ̀ kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ọmọ tẹ́tí rẹ̀ di kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn, èyí tó ń kólòlò kó má ṣe kólòlò mọ́, èyí tó rí rẹ̀ dàrú kó rí ọ̀rọ̀ má ṣe dàrú mọ́. Gba ìwòsàn, gba ìtúsílẹ̀. Gbogbo àìsàn tó jogún, gbogbo àìsàn tó kó, gbogbo àìsàn tó dá sílẹ̀ fún ara rẹ̀, àánú Ọlọ́run ń bẹ nísinsìnyí. Gba àánú Ọlọ́run, gba ìwòsàn lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Ǹjẹ́ ní báyìí, Olúwa, gbogbo wọn tó fẹ́ gba àtúnbí, gbogbo wọn tó fẹ́ gba àtúnṣe, wọ́n fi àtúnṣe lọ́kàn wọn, wọ́n mọ̀ pé àwọn abí wọn sínú ẹ̀ṣẹ̀ ni, wọ́n mọ̀ pé ọkàn wọn fi àtúnṣe. Olúwa, mo gbàdúrà, agbára àtúnbí jẹ́ kó wọnú ayé wọn lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, bí wọ́n ṣe ń ronú pìwàdà tí wọ́n sì ń jẹ́wọ́ rẹ ní Olúwa tó lùgbàlà, tún ayé wọn ṣe, tún ọkàn wọn ṣe, tún wọn bí nípa agbára Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Mo gbàdúrà, Olúwa, pé nísinsìnyí gbogbo wọn tó gbọ́wọ́lé ara wọn, gbogbo àìsàn, gbogbo àrùn, gbogbo àìṣedédé kó pòórá lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín.